Ẹ̀yin èèyàn, ẹ má fọ́ ohun tẹ́ ẹ rí nínú fídíò yìí, bó ṣe rí kọ́ nìyẹn. Wọ́n kíra wọn. Ẹ má mọ̀ jẹ́ àfi gbogbo fídíò sọ̀tẹ̀ jàre. Òótọ́, àwọn ọba wa ti ríra wọn fín, ṣùgbọ́n ẹ wo bí ìsìn wọ́n kíra wọn dáadáa. Ọwọ́ náà bá o. Èèyàn kan ò dọ̀bálẹ̀ fún èèyàn kan mọ́ o. Láyé ìgbà kan ni wọ́n máa ń dọ̀bálẹ̀ fọba o. Kì í tiẹ̀ ṣe láyé ìsìn tí àwọn olóṣèlú tó jẹ́ pé àwọn ni wọ́n ń fọba jẹ, àwọn la fọba jẹ, àwọn náà ń gbé ọ̀pá àṣẹ lé ọba lọ́wọ́. Ó dá lọ́dọ̀ tí ǹjẹ́ lérò pé àṣà wa sì wà bákan náà bó ṣe wà láyé àtijọ́, àbí ó ti dọwọ́ délẹ̀ bíi tayé òde òní? Yorùbá ló bọ̀ tán ní ìdọ̀bálẹ̀ là ń fọba ládé. Àwọn náà tún bù ṣe gàdà tán ní ìdọ̀bálẹ̀ ò kì í ṣe ìwà. Ó dáa o. Fídíò tẹ wò lẹ́ẹ̀kan òní bẹ̀rẹ̀, ó ti jà rìnrìn káàkiri orí ẹ̀rọ ayélujára. Wọ́n ní governor Ọ̀ṣun State yẹn, Governor Adeleke, wọ́n ní wọ́n ló fojú re ọba. Wọ́n ní Governor Adeleke fojú re ọba pé ó sì mọ̀ọ́mọ̀ ni, nítorí wípé ńgbà tí ọba nawọ́ sí i kò bọ́wọ́. Ṣùgbọ́n àwọn èèyàn náà tún sọ pé ṣó yẹ kí ọba náà nawọ́, nítorí wípé láti ọjọ́ táláyé ti dáyé, nínú àṣà àti ìṣe Yorùbá, a mọ̀ wípé wọ́n máa ń dọ̀bálẹ̀ fọ́ba ni. Ṣùgbọ́n láyé òde òní, ibi mélòó gan-an ti ń dọ̀bálẹ̀ mọ́? Ó dáa, àfi bó bá jẹ́ ààfin ọba. Ọ̀pọ̀lọpọ̀ ìdọ̀bálẹ̀ tẹ́ bá rí ní ìsìn, bóyá ààfin ọba ni àlejò yẹn lọ bá ọba, ibẹ̀ náà tí wọ́n ń fi ìtìjú. Ìmíì gan ò ní dọ̀bálẹ̀ lọ títí, yóò kàn tẹ̀, yóò tẹríba díẹ̀ ni, yóò rọra fi ìrẹ̀wẹ̀lẹ̀ gba ọwọ́. Kì í sì ṣe ọ̀dọ̀ ọba nìkan ni ìdọ̀bálẹ̀ tí wàá di ọ̀wọ́n ní ìsinyìí o. Nínú ṣọ́ọ̀ṣì náà, a máa kúnlẹ̀ lórí eékún wa, a máa fi gbàdúrà ní. Ṣùgbọ́n ní ìsìn, ìnàró lọ́pọ̀lọpọ̀ ń gbàdúrà ní ṣọ́ọ̀ṣì. Ẹ̀sìn yẹn léjì. Ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ ni pé nínú ilé wa gan láwa Yorùbá, ọmọ mélòó ní ń dọ̀bálẹ̀, tàbí ní ọmọkùnrin mélòó ní ń dọ̀bálẹ̀ fún bàbá rẹ̀ bó bá jí, àbí ọmọbìnrin mélòó ní ń kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, àbí ìyàwó ilé mélòó ní ń kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fọ́kọ? Àṣà àti ìṣe ìgbà yẹn ni kò lè ṣẹlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá rí inú fíìmù gan láyé ìsìn, ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ ní irú fíìmù wo lélẹ̀ láyé láyé. Kò sóbìnrin tó fẹ́ fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò míì náà tẹ́ jóbìnrin, ọjọ́ wo lẹ ti fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ fọkọ yín? Ṣùgbọ́n gbogbo wa pátápátá là ń sọ̀rọ̀ sọ́ba wípé kò sẹ́ni tó fẹ́ dọ̀bálẹ̀ fọba. Ṣùgbọ́n a ti gbàgbé wípé àṣà tí ìṣe ò sí nínú constitution, kò sí nínú ìwé òfin. Òfin nìkan ló wà nínú ìwé òfin. Àṣà àti ìṣe ò sí nínú ìwé òfin o. Báyìí ní kẹ́ ṣe ṣe fọ́ba, báyìí ní kẹ́ ṣe mọ̀ sí nínú àṣà àti ìṣe yín, kò sí. Bẹ́ẹ̀ sì ni tí aláṣà méjì bá pàdé ara wọn, tí pàápàá jùlọ àwọn òyìnbó tí wọ́n bá wá kí àwọn ọba aládé wa, ẹ rí wípé ọwọ́ náà ni wọ́n máa ń jù sí wọn, nítorí wípé queen tá a mọ̀ gan ní UK, ìyẹn ní Britain, wọn kì í dọ̀bálẹ̀ tàbí kúnlẹ̀ fún queen. Bẹ́ẹ̀ sì ni queen ti rí bí àgbà ń rè, king ló wà ń bẹ̀ ní ìsìn. Wọn dọ̀bálẹ̀ fún king Britain rí, ìyẹn ní England, wọn dọ̀bálẹ̀ fún rí o. Àṣà ó yàtọ̀ sí ìṣe. Bẹ́ẹ̀ náà sì ni káti ẹ̀ mọ́ kọjá lọ sílùú òkè, àwọn olórí wa látòrí governor àti ààrẹ, pàápàá jùlọ àwọn category méjèèjì yẹn, kò séyìí tí wọ́n ń dọ̀bálẹ̀ fọba. Ṣẹ̀sì rántí ní àìpẹ́ láì jìnnà èyí tí bàbá wa Ọbásanjọ́, ààrẹ ìgbà kan, tán ń pàṣẹ fáwọn ọba, ó yẹ dìde, ó yá ẹnà rò ó, báwọn ọba wa ṣe dìnnú lọ́wọ́ àwọn olóṣèlú, torí òfin ilẹ̀ yìí ó ti gbé agbára lólóṣèlú lọ́wọ́. Ọba tí yóò bá gba ọ̀pá àṣẹ lọ́wọ́ gómìnà, ó di dandan kó tẹríba fún gómìnà. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ òfin tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn constitution, gómìnà àti ààrẹ wọ́n ju ọba lọ fíofío. Bẹ́ẹ̀ sì ni tí òfin tó bá ń mú gbogbo èèyàn pátápátá ní orílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ẹ rí gómìnà àti ààrẹ, òfin ò lè mú àwọn àfi tí wọ́n bá kúrò lórí oyè, nítorí pé wọ́n ní immunity. Torí ààyè ọba ọ̀tọ̀, ààyè gómìnà ọ̀tọ̀, ààyè ààrẹ ọ̀tọ̀. Ṣùgbọ́n fídíò tá a wò yẹn tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, wọ́n sọ wípé Governor Adeleke pé wọ́n fojú re ọba Ọ̀ọ̀nìrìṣà, Ọ̀ọ̀ni of Ifẹ̀. Àtolóṣèlú àtọba, ọ̀gá àti ọmọọṣẹ́, àbí kí ni ká ti wá sọ? Olóṣèlú lọ́gàá, ọba ìlú lọ́wọ́ tá a wà yìí. Ọba tí ò bá fi ti olóṣèlú ṣe, pàápàá jùlọ gómìnà àtàrẹ, kó gbàgbé rẹ̀ ni o. Àti wípé ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé nítorí wípé ọba Ifẹ̀, nígbà tí wọ́n fẹ́ di ìbò gómìnà, wọ́n ní ẹ̀yìn ẹgbẹ́ òṣèlú míì ni ọba pọ̀n sí, kì í ṣe ẹ̀yìn ẹgbẹ́ òṣèlú tí Governor Adeleke wà tán fi jáwé olúborí. Ó dáa o, gbogbo ẹ̀ náà láàmú mú mọ́ra. Ẹ sì mọ̀ rántí pé ààrẹ ìgbà kan, Ọbásanjọ́ sọ wípé lóòótọ́ àwọn yìí dọ̀bálẹ̀ fọba ní ojú gbangba, ṣùgbọ́n tán bá ti dénú yàrá nínú ìyẹ̀wù, àwọn máa ń dọ̀bálẹ̀ fún ọba, ń pé ńgbà táwọn wà lórí oyè, àwọn ọba ló máa ń dọ̀bálẹ̀ fáwọn o lójú gbangba, ṣùgbọ́n nínú yàrá àwọn lọ́wọ́ máa ń dọ̀bálẹ̀ fún àwọn. Bẹ́ẹ̀ náà ni ó ṣẹlẹ̀ láàrin King of Fuji Ayinde Marshal, ìyẹn Olúayé, àti ọba Ìwó tí wọ́n ń bọ̀wọ́ tán tiẹ̀ tún ń dọ̀wẹ́kẹ̀ tán ń pera wọn lórúkọ, tí àwọn èèyàn ní ṣé ìsọba aládé ni King Wasiu ń báwí? Ọba pàdé ọba ní ọba Fuji àtọba ìlú Ìwó, ìlú mi. Àwọn èèyàn gbèsè ọba Ìwó lẹ́yìn ìgbà yẹn tán tiẹ̀ ń sọ̀rọ̀ pàṣàpàṣà sí King Wasiu pé kí ló dé tí ó ń ṣe báyẹn sọ̀rọ̀ sọba. Ṣùgbọ́n bá a ṣe rí nu ibi tí ọ̀làjú dé nu, àti olóṣèlú àtàwọn tó bá súnmọ́ olóṣèlú, gbogbo wọn náà ni wọ́n jọ máa ń dọ̀wẹ́kẹ̀. Ìdọ̀bálẹ̀ kankan ò sí láàrin ẹnì kankan mọ́, kò sẹ́ni tí ń dọ̀bálẹ̀ fẹ́ẹ̀yàn kankan mọ́. Ṣùgbọ́n ibi tí wọ́n bára wọn dé nu. Mọ́ pàápàá jùlọ ẹni tó bá súnmọ́ àwọn ọba, ẹ mọ̀ páwọn náà mọ̀ ṣe wọ́n láwọn ọ̀rẹ́. Ṣùgbọ́n ìyẹn ò wá sọ wípé kí wọ́n wá mọ̀ rin ara wọn fín. Ṣùgbọ́n ìyẹn ò sọ pé kán rin ọba fín rárá rárá, pàápàá jùlọ ọba ilẹ̀ Yorùbá, ọba aládé, nítorí wípé àṣà àti ṣe ó fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo ènìyàn pátápátá náà gbọ́dọ̀ mọ̀ tẹríba, náà gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba aládé. Ó ṣe bàbá ọba ni ó yọjú sí ọba, yóò tẹ̀ báyìí fún ọba, yóò tẹ̀ báyìí fún ọmọ rẹ̀ ni. Tó bá ti jọ́mọ rẹ̀ ni ó jọba. Tó bá sì jẹ́ ìyá, wọ́n tiẹ̀ sọ pé ìyá ọba kò gbọ́dọ̀ fojú kan ọba. Bọ́ba bá ń gba street ibi bọ̀, tíyá rẹ̀ náà bá ń tọ̀ bọ̀ nísàlẹ̀, tó bá ń tọ̀ bọ̀ lókè, ìkan ó yà fún kan nínú ara wọn ni. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, àwa mọ̀ bóyá gbogbo ọba nílẹ̀ Yorùbá ni tàbí láwọn ibì kan. Àṣà wà o, ìṣe wà o, ṣùgbọ́n jọ wípé àwọn nǹkan kan nínú àṣà Yorùbá ó ti ń bá ìtàn lọ, nítorí wípé kò sí àkọọ́lẹ̀ wọn pàtó nínú ìwé òfin Nàìjíríà. Láyé tá a wá wà yìí, ó jọ wípé ká fọwọ́ bọwọ́, kán bọwọ́ ọba, ó ti ṣe pàṣípààrọ̀ kán dọ̀bálẹ̀ fún ọba. Kò sẹ́ni tí ń dọ̀bálẹ̀ fún èèyàn kankan mọ́. Ó sì ṣe níbi nǹkan àṣeyẹ ńta gbangba náà ni, tí ọba bá ti lọ sí function tán, ti lọ síta gbangba, ọ̀pọ̀ èèyàn mélòó ló fẹ́ dọ̀bálẹ̀ fọba láàrin gbogbo èèyàn? Kí gbogbo kí èèyàn bíi 5,000 wà nínú hall tán ti fẹ́ ṣe àṣeyẹ, kí gbogbo wọn náà kán wá ní kán dọ̀bálẹ̀ fọba, ó ti ń pọ̀ jù. Ara ìdí nìyẹn tó jẹ́ wípé tẹ bá rí ọba níbi àṣeyẹ, wọ́n máa bọ̀wọ̀ nẹ̀. Ṣùgbọ́n yàtọ̀ sí yùn, àti rí àwọn ọba wa náà fín. Ṣùgbọ́n àwọn ọba wa náà, ó kù díẹ̀ káàtó, torí fúnra wọn ni wọ́n gbé ara wọn lé àwọn olóṣèlú lọ́wọ́. Gbogbo àrífín tí ó sì lẹ̀ mọ́ ọba, pàápàá jùlọ ọba Yorùbá, látọ̀dọ̀ olóṣèlú ní ọ̀pọ̀lọpọ̀ irú àrífín bẹ́ẹ̀ ti wá. Ẹ lè rọ́mọ ìlú kan kí orin ọba rẹ̀ fín, àti wípé Yorùbá bọ̀ wọ́n ní àárín ọba fín lọ́ba pa. Ó tún wá dàbí ẹni wípé àwọn tálákà nìkan ni wọ́n ń bọ̀wọ̀ fọba ní ìsìn. Ọ̀pọ̀lọpọ̀ olówó gan àfi tààràtààrà bọ̀wọ̀ fọba mọ́. Ọ̀pọ̀ nù wọn, wọ́n kàn rọra tẹ orí wọn ni wọ́n bá dọ́dọ̀ ọba, wọ́n bọ̀wọ̀ ni. Bó ṣe ń lọ nù. Ẹ mọ́ jókòó ti àṣà àtijọ́ o, ọ ti yí padà o. Àwọn tá a sì ń wò náà tó represent àṣà wa gangan, àwọn náà yí ọwọ́ wọn ló ti ní ìyípadà yìí ti wá, ọwọ́ wọn ni ó ti ṣẹ̀ wá. Torí bẹ́ẹ̀, ìgbà ọ̀làjú la wà yìí o. Bẹ́ẹ̀ náà ni Òṣùpá ti fi kọrin King of Music wípé ìgbàlódé tá a fi gbàgbé àṣà ìbílẹ̀ wa, civilization ló jẹ́ gbàgbé ohun tá a dáyé bá o. Ó dà, yóò dáa fún wa. Ẹ̀kọ́ la ní ká fi kíní ìkọ́ o, kákan mọ́ wò lásán. Ẹ̀jẹ̀ àfi kẹ́kọ̀ọ́ tiwa lórí ìkànnì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá bí ẹni mọ̀ ó. Ẹ ṣeun ṣeun o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín kó kálé kó ká oko. Ẹ sọ comment yín síbẹ̀ náà. Jọ̀ọ́, ẹ mọ̀ sáláì bá wa pín fọ́nrán yìí kó kálé kó ká oko. Ẹ bá sọ comment yín yẹn tó wà lọ́kàn tiyín. Kí lẹ lérò nípa àṣà àti ṣe? Kí ni tẹ́ ẹ lè kọ síbẹ̀? Kí ni ẹ lérò páwọn èèyàn lè kọ́ nípa comment yín nípa àṣà àti ṣe, pàápàá jùlọ tó ní ṣe pẹ̀lú ọba aládé nílẹ̀ Yorùbá? Ẹ bá kọ síbẹ̀ o, ẹ̀yin àgbààgbà àtẹ̀yin ìyá wa tó mọ ìtàn nípa àṣà àti ìṣe, nítorí pé a fẹ́ kí àṣà àti ìṣe kó parun nílẹ̀ Yorùbá. Ẹ ṣeun ṣeun. Ẹ bá ń pín fọ́nrán yìí kó kalẹ̀ kó ka òkú. Á fi rè pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ ṣé,